Aláròye máa wí o.
Nítorí àwọn afẹ̀míṣòfò, ẹgbẹ́ PFN ránṣẹ́ sí Tinubu. Ẹgbẹ́ àwọn ilé ìjọsìn ìgbàlódé Pentecostal Fellowship of Nigeria (PFN) ti rọ ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti má ṣe káàárẹ̀ ọkàn lórí ìjà tó ń jà tako ètò ààbò tó mẹ́hẹ. Èyí ní láì fi tẹnikẹ́ni ṣe tàbí wípé wọ́n ń fọwọ́ ra ẹnikẹ́ni lórí, wọ́n gbọ́dọ̀ pa gbogbo àwọn agbébọn àti àwọn afẹ̀míṣòfò run pátá nílé wa ni. Ààrẹ ẹgbẹ́ PFN, Wálé Òkè, ló sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 28 oṣù kejìlá yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí ìjọba ti dìde gírí ju ti àtẹ̀yìnwá lọ sí ọ̀rọ̀ ìjà tí wọ́n ń gbé ko ètò ààbò tí kò fara rọ. Òkè tó sọ sí ìkéde tí ààrẹ Donald Trump tilẹ̀ Amẹ́ríkà ṣe pẹ̀lú bó ṣe kéde wípé àwọn ọmọ ogun àwọn ti jẹ́wọ́ ara wọn fáwọn afẹ̀míṣòfò Nàìjíríà. Ní ogun ètò ààbò tí kò dúró re gan-an ló ń jà wá ní Nàìjíríà ju ìwà ìbàjẹ́ tí wọ́n ń pariwo rẹ̀ lọ. Ó wàá dúpẹ́ lọ́wọ́ ìjọba Amẹ́ríkà fún bí wọ́n ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ Nàìjíríà láti kojú àwọn agbébọn àti àwọn afẹ̀míṣòfò. Ó ní ẹ má rẹpẹtẹ títí tí Nàìjíríà yóò fi wà lábẹ́ ààbò tó dájú. Ẹ má dá ẹnikẹ́ni nínú àwọn ìkà yìí sí. Tẹ́ ò bá ti tètè gbá ètò ààbò tí kò fara rọ yìí wọlé, òun ló máa gbá Nàìjíríà wọlé pátápátá. Kò sí nǹkan tó ń jẹ́ wípé afẹ̀míṣòfò ronúpìwàdà. Ìṣèjọba kì í ṣe ìsìn inú ṣọ́ọ̀ṣì. Wọn ò ronúpìwàdà kankan, wọ́n kàn fẹ́ẹ́ rápálá wọnú ìjọba ni kí wọ́n bàa lè máa bà á jẹ́ láti inú. Tí wọ́n bá ní àwọn ti yípadà, àwọn ti ronú padà, láàrin àwọn àti Ọlọ́run nìyẹn. Ojúṣe ìjọba ní láti ṣe ìdájọ́ òdodo àti ètò ààbò tó dára. Òkè tún lu Tinubu lọ́gọ ẹnu lórí ohun tó pè ní ìgbésẹ̀ tuntun àti àyípadà ọ̀tun lórí bí wọ́n ṣe ń kojú ètò ààbò tí kò dáa àti ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú ilẹ̀ òkèèrè bíi Amẹ́ríkà láti rẹ́yìn àwọn àbàlùjẹ́ náà. A gbóṣùbà ńlá fún ààrẹ lórí ìgbésẹ̀ kíákíá tí wọ́n gbé àti bí wọ́n ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Amẹ́ríkà láti rú àwọn agbébọn jáde níbi tí wọ́n fara pamọ́ sí. Ọ̀rọ̀ pé Nàìjíríà gbé agbára wọn sílẹ̀ fún orílẹ̀-èdè kan kọ́ nìyí. Ìfọwọ́sowọ́pọ̀ láti rẹ́yìn àwọn ọ̀daràn tí wọ́n ti sọ ìlú wa di odò ẹran àwọn alápatà ní iṣẹ́ rere lẹ̀ ń ṣe, ààrẹ. Òkè tó ní kò yẹ kí ọmọ Nàìjíríà kankan kú ikú àìnídìí, yálà Kìrìsìtẹ́nì lonítọ̀hún ni tàbí Mùsùlùmí, tó ké sí àwọn ọmọ Nàìjíríà láti wà ní ìṣọ̀kan kí ogun afẹ̀míṣòfò tá à ń jà kó lè dọ̀rọ̀ ìtàn. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejìlá yìí ní ààrẹ Donald Trump ju ìkéde náà síta pé àwọn ọmọ ogun àwọn ti kọlu àwọn afẹ̀míṣòfò ISIS tí wọ́n wà ní ìwọ̀-oòrùn àríwá orílẹ̀-èdè yìí níbi tí wọ́n ti ń dabẹ̀rú. Bẹ́ẹ̀ ló ní wọ́n ti kàn wọ́n níbi tí kò dáa. Ó ní òun ti kìlọ̀ fáwọn tó ń pa àwọn Kìrìsìtẹ́nì káàkiri fún ọ̀pọ̀lọpọ̀ ọdún wípé kí wọ́n dáwọ́ ibi tí wọ́n ń ṣe dúró. Nígbà tí wọn kò dẹ̀yìn làwọn ọmọ ogun Amẹ́ríkà ṣe ju bọ́ǹbù lù wọ́n. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.